See what you see, but I can never finish.
Duka wayannan su ne.
Bude wancan.
Buɗe, buɗe, buɗe.
Su ne.
Get the concealing nasu.
To ai akwai lamba, har yanzu bai tsira ba. Wancan ɗin ma za an je za a kira shi.
Wannan ba damuwanka bane yanzu.
Kai, kai.
Ga lamban su nan, ga lamban mai karɓa ma. Shi ma za a je a kira a kama shi kuma still.
A fasinjan ka ne muke tausaya musu yanzu ai.
Ai yanzu fasinja
Kai naka sako ne ai.
Sai ayi fasila. Sai ne da buɗe.
Ka buɗe. A buɗe sa, a buɗe, a buɗe. A buɗe.
Kada ka haɗa ya shige da wannan.
Daban.
A buɗe su.
Shi yana ga yana da wayo.
Doko abun nan na ce kai, wannan akwai.
Tun da ka daga ga ka ce wannan abu yana da nauyi.
Kaga new ones ne wayannan. Kaga new ones. Sake ka buɗe.
Bude wancan, buɗe wancan.
Kai, ka wuce, ka wuce, ka wuce.
Bude wancan. Bude wancan.
Duk shi ne. Ai mu a ƙasar nan ba shiga uku.
Ta ya insurgency zai ƙare? Insurgency can never finish.
Ba na gaya maka ba.
Eh?
Ce bayan da za ya ce satan moto ne.
Bayan da za a yi. Ibrahim, ta ya insurgency zai ƙare? Ka duba ka gani.
A Da safen nan
Eh? Wani suna suka bashi, wani soja ne bashi message a Maiduguri ko a Damaturu.
Galido ya waye. Ba ni
Nawa ya biya ka?
Ba Galido ya 5,000 ne.
Kuma ya suna
That is why if they give you-
To ka saurare ni, ina sojan nan da ya kawo maka kaya nake cewa soja ne kake cewa ai baya so a gane shi.
maganar cewa ya ba su key, ya ba shi key na buhun, ya ce ba zai ba da key ɗin ba.
Kai.
Mai bakon nan to duk gaba ɗaya bullet ne a ciki. A gashi nan an buɗe yanzu haka ana posting ɗin abun duka guda duka ba.
Kai, kai, if I slap you, if I slap you, if I slap you, you are very stupid. Delete it. Collect and delete it.
Kace me?
Ayi deleting gaskiya.
Dama ai ba a kira shi ba, ba a kira shi ba. Ba a kira shi ba.
Wane?
An ce kada a kira shi yanzu tasha ne take
Before they post it, If they post it, you, they will bounce on you.
Eh, ba a kira shi ba.
Oga sir.
See, Ibrahim, delete, delete am.
Kira shi ka bari Babu wai wanda ya ba kayan da yake kar ka kira shi ka bari.
To in an kira kowa
In ka kira shi zai gane, kar ka kira shi. In ka kuskura ka kira shi.
A kú ojúmọ́, mo kí wa ní ìkí tó ní ènìyàn wa gbogbo. A kú dédé àsìkò yìí, a dẹ̀ kú bó ṣe ń lọ. Àwọn èèyàn wa ní ìlú Kwara, wọ́n ń kígbe fún ìrànlọ́wọ́. Wọ́n ní kí gbogbo ilẹ̀ Yorùbá ká má wò wọ́n níran o. Gbogbo àwọn èèyàn wọn ní ìlú Kwara, mo sọ lẹ́ẹ̀kan sí i, wọ́n ń kígbe ké kí gbogbo ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ìbàdàn, Ọ̀yọ́, Oǹdó, Èkìtì, Ogun State, Ọ̀yọ́ State, wọ́n ní kẹ́ ẹ má wò wọ́n níran o. Ogun ti kó wọn lọ o, ogun kó wọn lọ o, ilẹ̀ Yorùbá dẹ̀ ni wọ́n o. Àwọn èèyàn wa ní ìlú Kwara, Ọba Ńlá àti àwọn agbègbè tó kù, ṣe gbọ́ bọ́n ṣe ń kígbe lóhùn rárá? Ẹ ò rí fọ́nrán tí mo fẹ́ fi hàn wá ní aláìní fi àkókò wa ṣòfò. Màá release fọ́nrán yìí, màá fi kẹ́ gbọ́ àwọn nǹkan tí àwọn èèyàn wa ń sọ. Ó jẹ́ ohun tó bani nínú jẹ́ wípé irú nǹkan bẹ́lẹ̀ ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ṣé kì í ṣe àwọn ogun tó ti kọjá làwọn Fúlàní ti fẹ́ tú, wọ́n fẹ́ padà tú kojú wa ní ogun tó ti kọjá ni? Ṣé wọ́n fẹ́ padà kógun yẹn kojú wa lẹ́ẹ̀kan sí ni? Ìyẹn làwọn nǹkan tí ò tí ì yé mi, nítorí pé tá bá rántí, tá a bá gbàgbé, nínú àwọn ogun tó ti kọjá, a rí wípé àwọn agbègbè Kwara yìí náà ni wọ́n gbà wọlé láwọn Ìlọrin jáde sí Òṣogbo, àwọn agbègbè Kwara wọnú àwọn ìgbèríko kọ̀ọ̀kan nílùú Èkìtì tí wọ́n mú lé kan Kwara. Ẹ rí i pé ibẹ̀ ni wọ́n gbà wọlé sí ilẹ̀ Yorùbá nígbà náà, tí a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa tí wọ́n dákẹ́ wò wá níran, tí wọ́n jẹ́ kó ogun Fúlàní kó kó wa lọ, tí wọ́n tètè kojú ogun yẹn, tí wọ́n tètè paná ogun náà. Ìmíràn tí ti ń fẹnu, ó ti ń fẹjú kẹ́kẹ́ o. Ṣe rí àwọn fídíò kọ̀ọ̀kan tí a jù sẹ́yìn kọjá? Ẹ rí ohun tó ṣẹlẹ̀ ní àwọn ìlú kan tó jẹ́ pé wọ́n wọnú ìlú yẹn, wọn ò rí ẹyọ ẹnìkan ṣoṣo nínú ìlú. Gbogbo àwọn ará ìlú ti kẹ́rù, wọ́n ti sá fìlú sílẹ̀.
Títí lọ dé orí ọba aládé. Ọba aládé nílẹ̀ Yorùbá, ọba sá fìlú sílẹ̀ nítorí ogun Fúlàní. Ìmíì títí ń bẹ̀rẹ̀ o. Ẹ̀yin èèyàn wa, ẹ má jẹ́ ká dákẹ́ o, ẹ má jẹ́ ká dákẹ́ o. Ẹ jọ̀ọ́, ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n sọ. Ẹ jẹ́ ká nìṣó síbẹ̀. Ìlú Kwara yá.
Ìlérè lápapọ̀, ọ̀dọ́ Ìlérè lápapọ̀ ní Ìlérè district, òun la wá sí local government lánàá. Ní chairman book appointment pẹ̀lú wa pé anytime òun wà ní Sàárẹ̀, káwá bá wọn. A sì dé Sàárẹ̀, àpèpèpè, wọn ò gbé fóònù tọ. Ẹ̀yin àgbáyé, wá sí pé olúọdẹ Sàárẹ̀, wọ́n wá bá wa. A pé àwọn èèyàn wa ń Sàárẹ̀ náà, wọ́n wá bá wa. Ẹ̀yin àgbáyé, wọ́n ti pa wá tán nílérè o. Àwọn bòròró ti pa wá tán lérè o. Ẹ gbà wá o, ẹ gbà wá o. Àwọn kidnapper ti pa wá tán lérè. Ẹ gbà wá o, ẹ ṣàánú wa o. Local government la wà báyìí. Gbogbo àwa olóde olóde ni wọ́n ń lépa káàkiri. Wọ́n wọ Bánkọ́lé níjẹrin mọ́jú jẹta, wọ́n lọ kó olóde Bánkọ́lé mọ́lé, wọ́n pa á. Lánàá ọwọ́ akájọlà, wọ́n pọ́n lọ ká àwọn ọdẹ wa mọ́lé, wọ́n pààyàn níbẹ̀, òkú wà ńlẹ̀ báyìí. La fi wá fi ẹ̀hónú wa hàn báyìí báyìí. Gbogbo Ìlérè ti fẹ́ tú tán títí ó fi dé Bánkọ́lé, Gànmú, Baba Ńlá. Wọ́n ti fẹ́ tú wa o, ẹ gbà wá o. Òrékè, Òrékè, wọ́n ti tú gbogbo bẹ̀. Kò sẹ́yìn ní Gànmú, kò sẹ́yìn Bánkọ́lé, Sàgbẹ̀, gbogbo ẹ ti tú o. Ẹ gbà wá o, ẹ gbà wá o. Ẹ̀yin àgbáyé, ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o. Local government la wà, Sàárẹ̀ la wà yìí o. Àpèrè owó dá, ẹ gbà wá o. Wọ́n fẹ́ pa wá, kí wọ́n má pa wá tán o, wọ́n má pa wá tán o. Ẹ ṣàánú wa o tọ́.
Akí gbogbo Ìfẹ́lódùn, Ọlọ́run ní yóò bàjẹ́, Ọlọ́run yẹn gbogbo yí padà. A máa bẹ alága local government kó ṣàánú wa, ọdẹ ìbílẹ̀ kó ṣàánú wa, kó má jẹ́ kí ìyà jẹ wá gbé. Nígbà táwa bá fẹ̀mí ra wa kalẹ̀ tí ò sí irinṣẹ́, tí ò sí kankan, ee akẹ́fẹ̀mí ara wa fi ń takátì ni. Ọlọ́wọ́ fẹ̀mí wa takátì o. Kí alága local government kó wà lórí kó fi ṣe wá lónìí nísìnyí. Wọ́n pè àwọn léèrè, àwọn léèrè ló pè mí gbà tán dé tán wọ Sàárẹ̀ túláàsì. Èmi sì ni chairman gbogbo Ìfẹ́lódùn tí mo jẹ́ olórí àwọn ọlọ́dẹ, àwọn olúọdẹ. Òun ló yẹ ká pè mí. Àmọ́ tí ń ṣe wọ́n ní léèrè, ní ti ń ṣe àwa náà ní Ìfẹ́lódùn, ní ti ń ṣe wá ní Sàárẹ̀ district, ń sì ń lé sí ní. Ọlọ́run ní fìyà jẹ ní kálukú wa o. Ẹ dákun, ẹ bá wa wá nǹkan ṣe sí o. Ọlọ́run ní yóò bàjẹ́ o.
Tọ́, gẹ́gẹ́ bí àwọn èèyàn mi bá ṣe sọ, Ọlọ́run ṣàánú wa ní Kwara South, ní Ìlérè particularly. Ojoojúmọ́ náà gbé àwọn èèyàn wa pa, ojoojúmọ́ ni wọ́n kidnap àwọn èèyàn wa. The worst part of it, àwọn bòròró yìí, ẹ̀ rí wọn, wọ́n ń kó, wọ́n lọ sóko, wọ́n ń kó tòmátì, wọ́n ń kó ata. Àwọn èèyàn wa, àwọn bàbá wa, wọn ò rókó lọ, wọn ò ródò lọ. Ẹ̀dẹ̀ kó Miyetti Allah wá kán wá ràn wá lọ́wọ́. Kí ni Miyetti Allah fẹ́ ṣe? Àwọn ọdẹ tiwa, ẹ empower wọn, àwọn náà ṣe iṣẹ́ yìí. Lánàá, lẹ́yìn meeting tá a ṣe, a pe chairman, wọ́n ní ká máa bọ̀ wá sí Sàárẹ̀. A nígbà wo? Wọ́n ní at any time. A ti wà ń Sàárẹ̀ ní ṣe past one hour, à ń pe chairman, kò gbé call, wọn ò gbé call. Débi tí wọ́n jẹ́ òkè àwọn bísí ni o, àwọn ṣe àmọ́ kan, àmọ́ ibi táwa now. Àkókò táwa yìí, ó dẹ̀ léwu, ó delicate. A ní láti padà tó kí gbogbo ẹ̀yin àgbáyé kẹ́ gbà wá. Ẹ̀yin Yorùbá wa tẹ́ẹ̀kù ní Ògùn, Ìbàdàn, Ọ̀yọ́, Lagos, Èkìtì, Ọ̀ṣun, ẹ dìde. Ilẹ̀ Yorùbá ó ń bleed o. Àwọn èèyàn wa, ojoojúmọ́ náà ń kó lọ tí wọn ò lè dúró, wọ́n ń sá kúrò nílùú. The worst part kan tí mo tún wá gbọ́ ni pé oko tí àwọn èèyàn wá fi kalẹ̀, àwọn wèrè wọ́n dẹ̀ ń lọ síbi bẹ̀, wọ́n lọ ń clear, wọ́n lọ ń clear, wọ́n lọ ń clear. Kí ìjọba ó gbà wá o, kí ìjọba. That's why tàbí wá bá chairman ìwọ́n sì nǹkan tá a dìbò yàn fún nìyẹn ipe òkè láti his primary duty láti protect the life and property of the locals. Àwọn ọdọọdẹ, ẹ gbọ́ orúkọ wọn, ẹ ti kankan fún wọn, ẹ train àwọn kan pé forest guard. The next thing, ẹ kó AK-47 fún àwọn Miyetti Allah. Miyetti Allah nílẹ̀ Yorùbá, kí ni Miyetti Allah fẹ́ wá ṣe fún wa?
Àwọn bòròró, àwọn náà pa wá. Ẹ kó àwọn bòròró wá kán wá protect wa. So a pé àwọn ìjọba, àwọn senator wa, gbogbo ẹ̀yin ọ̀sọ̀kùnrin wa, ẹ dìde. Alẹ́ àná wọ́n tún pààyàn, ó tún ní níbì kan tán kọ́lé tán sọ pé àwọn bọ̀ wá ìlú ẹ̀yìn sí, ó ti tú. Ṣé bá a ṣe máa bá lọ ní? Àwọn èèyàn wa wọ́n ń sá kúrò nílùú. Almost bí community 16 sìn ó ní o ti sí ẹyẹ ń bibẹ̀ mọ́. That's why àtàfi ní ká wá bá chairman lẹ́yìn ẹ̀kínní. Àwọn Miyetti Allah yìí kán bá wa kó wọn kúrò. Àwọn ọdẹ wa tán ti ń ṣe láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹ bá wa empower wọn, ẹ bá wa kó ìbọn lé wọn lọ́wọ́, káwọn náà kán fèsì kìíní yìí. Ẹ lè gbé àjòjì wá ipe kó wá máa dáàbò bò wá. Ibi yìí ṣe North, ilẹ̀ Yorùbá níbí. So ó jẹ́ nǹkan tá a wá fún chairman, but I was so disappoint láti ọ̀dọ̀ chairman ni pé ó lè fún wa ní.
Ẹ̀yin náà ẹ rí ohun tó ń ṣẹlẹ̀. Tẹ bá wo, a ti ń pariwo pé ilẹ̀ Yorùbá la fẹ́. Ogun tó gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ìlú Nàìjíríà ò tẹ́ wa lọ́rùn. Inú ìlú tèmi wà, mi ò sí ní ìlú tí mo wà. Spain ni mo ń gbé bọ̀, tí ìlú Austria ni mo wà lọ́wọ́. Ẹ wo gbogbo background ẹ̀yìn mi, ẹ wo train ló ń kọjá yẹn, tram. Ẹ wo àwọn ilé, ẹ wo ilé bó ṣe lọ lẹ́yìn rẹ́rẹ́rẹ́rẹ́. Ẹ bá lọ wo population àwọn ìlú yìí, wọn ò tó South West. Tẹ bá lọ wo nǹkan tí wọ́n ní bí nǹkan ọrọ̀ ajé, àwọn àlùmọ́nì tí wọ́n ní, wọn ò lè dúró lẹ́gbẹ̀ẹ́ wa. Wọn ò lè dúró, wọn ò lè fi igagbága pẹ̀lú ilẹ̀ Yorùbá nìkan. Ilẹ̀ Yorùbá nìkan ni mo ń sọ o. Wọn ò lè fi igagbága pẹ̀lú ilẹ̀ Yorùbá nìkan. Kí ló wá dé? Kí ló dé tó fi jẹ́ pé àwọn ọmọ aláṣọ wa ń wà kísà, ọmọ ẹlẹ́ran wa ń jẹ eegun, a bẹ̀rẹ̀ sí ń jẹ agbe káàkiri? Kò sí ilẹ̀ alàyè tẹ́ẹ̀dé tẹ̀ ní bọ́mọ Yorùbá. Kí ni wọ́n ṣe ń bẹ̀? Wọ́n lọ ṣẹrú. Ẹrú ni gbogbo wa ń ṣe, àfi tá a bá fẹ́ tanra wa lókù. Ṣé bá a ṣe fẹ́ continue lélẹ̀? Àwọn Fúlàní ò jẹ́ ká ráyé gbádùn. Àwọn inú igbó ni wọ́n rìn kiri, wọn ò ráyé wá. Ṣé Fúlàní ráyé wá ni? Àwọn Fúlàní, ṣé wọ́n ráyé wá ni tó wá ń gbógun tì wá, tí wọ́n jẹ́ ká rí mú mi ní orí ilẹ̀ wa baba ńlá wa? Ẹ wo bí olóyè Ìgbòho ṣe ń dọ̀bálẹ̀ kiri ilé ọba tí olóyè bẹ̀rẹ̀ sí. Ṣé ó yẹ kí olóyè Ìgbòho, ṣé ó yẹ kó lọ máa bẹ àwọn ọba ilẹ̀ Yorùbá kiri? Ẹ jẹ́ ká fi làákàyè, ẹ jẹ́ ká fi gbé nǹkan tó wà nílẹ̀. Olóyè Ìgbòho bẹ̀rẹ̀ sí lọ ń dọ̀bálẹ̀ kiri gbogbo ilẹ̀ ọba ilẹ̀ Yorùbá, kò dẹ̀ tí ì sí solution bá ṣe ń sọ̀rọ̀ yìí. Báwo ló ṣe ń rí lára ẹ̀yin tẹ́ ń wò wá? Báwo ló ṣe rí lára ẹ̀yin bàbá wọ̀nyí? Báwo ló ṣe rí lára yín? Mo mọ̀ pé lóòótọ́ o, ó lè má jẹ́ inú gbogbo yín náà ló dùn sí i, ó lè má jẹ́ inú gbogbo yín ló dùn sí i, ṣùgbọ́n ẹ jẹ́ ká sòótọ́, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fún ara wa, ẹ jẹ́ ká bá ara wa sòótọ́ ọ̀rọ̀. Ṣé ó make sense ní gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ ilé ọba tílẹ̀ ilẹ̀ Yorùbá àbí inú state tí Ìgbòho ti dé, bóyá Lagos State nìkan, bóyá Lagos State ló kù, toró ti dé Oǹdó, wọ́n ti dé Èkìtì, wọ́n ti dé Ògùn State, wọ́n ti dé Ọ̀ṣun. Ṣé wọ́n ti dé Ọ̀ṣun ni? Mi ò wá tiẹ̀ rántí mọ́. Ibo ló kù? Ẹ rán wa létí. Kí ló wá dé? Ẹni tí ó ṣẹ̀ tó wá lọ ń dọ̀bálẹ̀ kí, tó wá lọ ń dọ̀bálẹ̀, tó wá lọ ń dọ̀bálẹ̀ káàkiri lẹ́ni tí ó ṣẹ̀ tó ń jà. Ẹ lọ wo nǹkan tí olóyè sọ. Ṣé kì í ṣe ẹ̀yin wọ̀nyí náà lọ́lóyè ń jà fún un nígbà tó ń jí ọba gbé, tí wọ́n ń pa ọba, wọ́n lọ ká ọba mọ́ inú ààfin? Inú ààfin láyé àtijọ́, ìrùkẹ̀rẹ̀ ọwọ́ ọba lásán àṣẹ ni. Tí ọba bá na ìrùkẹ̀rẹ̀, iná ó lè múná jáde láyé àtijọ́. Torí iná lolóyè torí ń jà. Olóyè wá dé, ẹni tó ń jà nítorí yín pé torí kógun máa kó yín lọ, ó wá ti di ẹni tó wá bẹ̀rẹ̀ sí ń dọ̀bálẹ̀, tó wá ń bẹ gbogbo yín káàkiri. Àdẹ̀ tí resolution gbogbo ilẹ̀ ọba ilẹ̀ Yorùbá, ẹ̀ wá lè pa ẹnu pọ̀, ẹ̀ wá lè lọ pè pàdé pàjáwìrì nítorí olóyè Ìgbòho, kẹ́ sọ pé enough is enough, kẹ́ pàṣẹ fún Tinubu. Ẹ lọ pàṣẹ fún Tinubu bí a kò ní ẹ gbogbo yẹn fẹnu kò, ẹ fẹnu kò tí màá ṣe pé a ní ọba nílẹ̀ Yorùbá, a fẹ́ lè sọ pé àlọ́ba. Ṣé ọba la níwọ̀nyí àbẹ́ ká bára sùn tọ̀rọ̀? Ṣé ọba làwọn ilé ìta nìyí? Aláàfin, Ọ̀ọ̀ni, I'm coming. Aláàfin, mò ń bọ̀, mò ń bọ̀, máa lọ. I'm doing video, okay? Ẹ wo Aláàfin, ẹ wo Ọ̀ọ̀ni, àwọn méjèèjì. Ìwọ ojú mi, èmi ò jù ọ́, òun ló ti lálẹ́ hù. Gbogbo wa la mọ̀, kì í ṣe pé ẹyin tọmọdé ò bá bá tàn, àbá àrọ́bá, wọ́n dẹ̀ náà àrọ́bá báyìí ni bàbá ìtàn. Abẹ́ ẹ̀gbọ́n tí wọ́n wí ni láwọn tó pa ìtàn, láwọn tó mú ìtàn jáde, ẹ̀gbọ́n tí wọ́n sọ fún wa. Ẹ jẹ́ ká jọ fọpọlọ gbé yẹ̀wò. Ọba Ọọ̀ni of Ifẹ̀, Ọlọ́fin, ìtàn jẹ́ ká mọ̀ wípé gbogbo àwọn ọmọ ọba ti lọ, wọ́n jagun lọ, wọ́n dẹ̀ fẹ́ fìyàn sórí àpèrè. Wọ́n wá wo ẹni tó súnmọ́ ọba, wọ́n wá mú un kó wá máa jẹ ọba, kó wá ń jẹ ọba. Àwọn ọmọ ọba wá dé. Ṣé orí àpèrè, ṣé ẹni tó wà lórí àpèrè la máa wò ní, àbí adé tó dé sórí la máa wò? Òun ló fa gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Wọ́n ní Ọọ̀ni kì í ṣojúlówó ọmọ Odùduwà. Ẹ wo ìtàn wọ̀nyẹn gùn, ìtàn wọ̀nyẹn gùn. Gbogbo nǹkan táwa nígbàgbọ́ lè rí pé adé ọba Odùduwà òun ni Ọọ̀ni ń dé sórí. Adé yẹn dẹ̀ ju ta Aláàfin lọ. Kò sí nǹkan tí Aláàfin lè ṣe sí, kò sí nǹkan tí Aláàfin lè. Mo gbọ́ nǹkan tí, kí ni wọ́n ti ń porúkọ ẹ̀, Ààrẹ Amoruf tó ń sọ ní àárọ̀ yìí. Mo gbọ́ nǹkan tó sọ lórí social media, lórí kinní. Ṣé mo pa àwọn yẹn náà ló dá gbogbo wàhálà ńlẹ̀? Kò sí nǹkan tí ẹ̀yin ọmọ Ọ̀yọ́, kò sí nǹkan tí ẹ lè ṣe lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ọọ̀ni ó ti ju bàbá, ó ju bàbá yín lọ, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí. Ọọ̀ni ìrìṣà, Ọọ̀ni ìrìṣà kì í ṣẹgbẹ́ bàbá ńlá bàbá yín ní ẹ̀yìn Ọ̀yọ́, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí. Ọọ̀ni ni ọba wa, ọba wa nílẹ̀ Yorùbá. Ẹ bá fẹ́ para yín sí, kẹ́ para yín sí. Òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀. Gbogbo àwa ọmọ Yorùbá tó kù, a máa dúró. Tó bá dẹ̀ rẹ́ pé ẹlẹ́fẹ́ máa jẹ́ Yorùbá, ẹ di Yorùbá yín mú, ẹ di Yorùbá yín mú, torí bí tọ̀rọ̀ dé nìyẹn sì ẹ̀ ń kílè mú pé torí pé wọ́n ti lọ ṣe pàdé papọ̀, wọ́n ní gbogbo wa ká máa pẹnupọ̀, ká máa jẹ́. Ṣé Ọ̀yọ́ ò ti, I mean, Oǹdó wà, Ọ̀wọ̀ wà, Ìjẹ̀bú, àwọn náà ti ń jẹ́ Ìjẹ̀bú. Gbogbo àwọn Èkìtì wọ́n wà náà láàyè tiwọn. Gbogbo ìgbà tá à ń sọ, kò tíì sí nǹkan tó ń jẹ́ Ọ̀yọ́. Wọ́n ti ń jẹ́ bẹ́ẹ̀ kó tó di pé wọ́n wá Ọ̀yọ́, wọ́n wá dá Ọ̀yọ́ wá lọ dá empire tiwọn sílẹ̀. Gbogbo àwọn kí ni wọ́n tẹ Ọ̀wọ̀ empire ó wà ń bẹ̀. Àmọye àwọn empire tó ti wà káàkiri before Ọ̀yọ́, before Ọ̀yọ́. Aláàfin wa lọ jẹ ọba ńbẹ̀ tó ń sìn, ó wá fẹ́ di kọ̀rọ̀ jọ́gbọ́n sí wọn lọ́rùn torí pé bí àwọn já lágbára, kò possible. Ẹ lọ wá bí jòkó sí o, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ lọ wá bí jòkó sí. Ọ̀ọ̀ni kì í ṣẹgbẹ́ bàbá ńlá yín, bẹ́ẹ̀ ni mo sọ. Èyí tó bá fẹ́ para yín sí ìjọba lọ́rùn, kó para yín sí. Ó lọ̀rọ̀ tó wà ńlẹ̀. Ìtàn òrújú, à ń gbọ́ bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Wọn bá táwa náà wà ń bẹ̀, á kẹnu bọ̀. Ọ̀ọ̀ni ẹ̀rí lẹ́nu ìgbà tí Aláàfin yìí ti dé ń sin, oríṣiríṣi, kò tiẹ̀ tí ì lo ọdún kan, ẹ wo oríṣiríṣi tó ti ń ṣẹlẹ̀, ẹ wo oríṣiríṣi tó ti ń ṣẹlẹ̀, ẹ wo ọgbọ́n tí Ọlọ́run fún Ọ̀ọ̀ni, ó ti pọ̀ jù. Very quiet and gentle and sensitive man. Ó ní ọpọlọ, ó ní bó ṣe ń gbọ́rọ̀ kalẹ̀. Mi ò rí ibi tí màmá ẹ ti ń sọ̀rọ̀ pẹ̀lú ọgbọ́n ló fi ń sọ̀rọ̀ tiẹ̀. Ó mọ̀ nǹkan tó ń ṣe, ó mọ̀ nǹkan tó ń ṣe, ó mọ̀ nǹkan tó ń ṣe. Kọ́lọ́n kó ràn wá lọ́wọ́ ni. Èyí tó ṣe pàtàkì jù ní ká ní pé bóyá gbogbo eléyìí ò sí, ṣé kìí kí ọba ilẹ̀ Yorùbá ká bá ní one voice kán ṣèpàdé, ẹni tó jẹ́ agbẹnusọ fún gbogbo wọn, tó jẹ́ olórí wọn, òun ló máa sọ̀rọ̀ síta, òun ló máa sọ̀rọ̀ síta pé Tinubu, lọ gbé ìgbésẹ̀ tẹ́ gbé lórí ọ̀rọ̀ Ìgbòho, lọ gbẹ́sẹ̀ kúrò ńbẹ̀, account ẹ̀ release owó tó yẹ kẹ́ ẹ sọ fún ẹ sọ fún. Tí ẹ bá sanwó yìí fún ilẹ̀ Yorùbá, à ní dá sọ̀rọ̀ ẹ mọ́, ó tán. Ẹ wá wò bí Tinubu ò ní ṣe, kò ní ṣe nǹkan tó yẹ kó ṣe. Gbogbo rédèrèdè tẹ́ ń ṣe kiri, enough is enough. Bẹ́ẹ̀ ni mo sọ. Àwọn Ọ̀yọ́, àwọn Kwara State, àwọn èèyàn wa ní gómìnà, àwọn ológun ti kó lọ tán yẹn o. Fúlàní ti lé wọn kúrò nínú ìlú wọn. Wọ́n ní Fúlàní tẹ̀ wá ń jọba lé nǹkan ọ̀gbìn wọn, nǹkan tó ń gbìn sóko. Àwọn Fúlàní lọ ń ká èrè oko wọn. Wọ́n á lọ sí oko, wọ́n á lọ ká nǹkan èrè oko wọn, á lọ máa tà á lọ́jà. Nínú ìlú tèmi ti wá, ẹ̀ lè rí Fúlàní kó lọ tà nǹkan lọ́jà, á ti gbẹ́sẹ̀ lé tipẹ́. Àwọn ajagun gbébọn tí tó wà ń lu àwọn major general, wọ́n ti gbé, wọ́n ní wọ́n gbọ́dọ̀ rí Fúlàní kó lọ ta anything lóko, kò possible. Ẹ lè lọ lé àwọn èèyàn wa lóko, kẹ wá lọ máa ká èrè oko wa, kẹ wá máa tà á lọ́jà. It's not possible. Àwa ò fẹ́rú ẹ̀, kò lè possible ní lórí ilẹ̀ wa. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin ènìyàn wa, mo kí wa. Ẹ̀yin náà ẹ ti gbọ́ gbogbo bó ṣe lọ́ ń sìn.
Ẹ gbọ́ báwọn èèyàn wá ṣe ń pariwo ní ìlú Kwara. Ẹ jẹ́ ká dìde, ká ràn lọ́wọ́ lé o, ká ràn wọ́n lọ́wọ́ o. Olóyè Ìgbòho, ká ní pé Olóyè Ìgbòho free, ṣé Olóyè Ìgbòho lè gbọ́rú eléyìí kó má gbé ìgbésẹ̀? Olóyè Ìgbòho lè gbọ́rú eléyìí kó má gbé ìgbésẹ̀ pé wọ́n lé àwọn èèyàn òun kúrò nínú ìlú, àwa dákẹ́, á máa wò? Kò possible. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ wo, àní rìn jù báyìí lọ. Èmi ọmọ yọ̀ rẹ̀ yín náà ni olólùfẹ́ yín, Àkàlàmàgbò TV, ẹyẹ méjì òfin jàṣà. Thank you.